Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ayé ó mọ̀ nínú ìlú yìí bẹ́ẹ̀ ṣe jẹ́.
Orúkọ mi ní His Royal Highness Ọba Titus Suberu Ajibola, ọ̀kan nínú àwọn ọba ní Kwara State. Nípa ọ̀rọ̀ Sunday Igboho, a fẹ́ kí ọba Benin kó bá wa dá a sílẹ̀, kó má gbé fún Buhari. Èèyàn dáadáa ni. Ohun tó ń ṣe yìí, ó ti tó bí ọdún 3 tó ti fi lọ gbogbo àwa lọ́balọ́ba, kò sẹ́ni tó lòdì sí i. Kódà àwọn gómìnà gan ò lòdì sí i. Tó o fẹ́ gbà wálẹ̀ ni. Nítorí náà, ẹ bá wa dá a sílẹ̀ kí ẹ má gbé fún Buhari o, nítorí pé wọ́n ó jẹ níyà ni, a sì fẹ́ kàn jẹ níyà. Ọmọ wa ni. Ẹ dákun, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run alààyè, ẹ bá wa dá Sunday Igboho sílẹ̀ o. Ọmọ dáadáa ni, a fẹ́ kó jìyà. Ìyà ń jẹ wá, àwa yóò bá ìyà ń jẹ wá púpọ̀. Nítorí náà, a fẹ́ kẹ́ ẹ dá sílẹ̀ o. A fẹ́ kàn fìyà jẹ, torí pé ó fẹ́ gbà wá kúrò lẹ́yìn abẹ́ ẹrú ni. A ti ń ṣẹrú àwọn tòkè tipẹ́, tó ó sì fẹ́ gbà wá lẹ̀ ni. Nítorí náà, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ bá wa dá a sílẹ̀. Ọlọ́run yóò sì dá a sílẹ̀, yóò kò ní jẹ́ kó jìyà. A fẹ́ kó jìyà o.
Àmín o.
Nítorí náà, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run.
President.
Àfi ẹ má ṣe ẹ má fún, ẹ má gbé fún president wa o, nítorí pé bá bá gbé fún, ìyà náà fi jẹ́, a sì fẹ́ kó jìyà. Torí náà, a fi orúkọ Ọlọ́run alààyè bẹ̀ yín. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ o. Sunday Igboho ọmọ dáadáa ni. Ó ń tú wa, ó fẹ́ tú wa lẹ̀ lábẹ́ ìsìnrú àwọn tòkè ní. Nítorí náà, ẹ dákun, ẹ bá wa dá a sílẹ̀.
We want you people to release Chief Sunday Igboho Adeyemo and our people that they are in Abuja. We want people to release them. We are not fighting. You can see us doing peaceful rally.
Protest.
Without problem, without fighting. Please support us. Yoruba nation, no going back.
Now, no going back yo. Ìgbòho ṣe pa.
Sunday ò ṣe pa.
Ẹ ẹ̀gbọ́n, ẹ má dúró de anybody. Ó yẹ yín wájú ní kẹ́ ẹ máa wà báyìí. Ẹ má dúró de anybody mọ́. Kí ló ń yà kiri fún?
Aláàjì.
Ẹ lọ ń bọ́ ọlọ́pàá tó wà lẹ́nu títì.
Ẹ ṣáà ṣètò fún mi, ẹ dájú fún mi. Wọ́n ní kí n máa wà wájú mi lè permanent síwájú náà. Ẹ rí i pé mi mọ tí mò ń ṣe.
Nígbà tá a jalè.
As you can see, police vehicles are passing. Police vehicles are passing.
Ee, káwọn bọ́ ìṣe ó padà, káwọn bọ́ ìṣe ó padà.
Ẹ jẹ́ kó padà o.
Ẹ jẹ́ kó padà náà, kí ló máa ń ṣàwòrán náà?
Ẹ jẹ́ kó padà o.
Kí ló máa ń ṣàwòrán náà? Tani òwá yàwòrán náà? Ẹ dẹ̀ máa ṣe bí wèrè. Àyíká àwọn àkáàtì wa. Ẹ jẹ́ àwọn lọ. Kí ló ń kó wèrè báyìí lọ? Ibi tó yẹ bá ti dúró. Kí ló wèrè báyìí máa ṣe náà? Kí ni orí burúkú máa wà lọ? Ẹ dẹ̀ máa ṣe bí olórí burúkú sáré wá yà wèrè.
Wọ́n bá tiwọn lọ́nu òbí wọn rẹ̀.
Ẹ kí ló ń ṣe bí ó yẹ kó bọ́ sódì kejì kájọ bá
Wọn.
Ẹ má yẹ kí wọ́n block road, wọ́n sún mọ́ wọn o. Koiki Media bringing the work closer to your doorsteps. Àwọn ọlọ́pàá lè rí.
Wọ́n ti ní attack.
You can see the Nigerian police, they are here. Tí n bá ka bọ́ọ̀sì wọn wá, Hilux, one, two, three, four, five, six. They are here. As you can see, you can see them. You can see them. As you can see, the Nigerian police are here. They are here to make it peaceful. As you can see them, the Nigerian police are here to make everything peaceful. They are here to make it peaceful, as you can see. As you can see, ẹ má ẹ̀kọ́ attack wọn, wọ́n ní kó má block road, federal government. You can see they are not being attacked. Wọ́n attack wọn, wọ́n dey block road, federal government. As you can see, they are going. They're going back. As you can see, the Nigerian police are turning back again. As you can see, they are coming back again. Mo àìrọ̀ mi, èmi náà rí i. Wọ́n ń bọ̀ wájú, wọ́n ń bọ̀ lẹ́yìn, mò ń tẹ̀kẹ̀ látẹ̀yìn ni. Àwọn mo ń tẹ̀ gbogbo ẹ̀.
Ẹ máa padà tẹ́ náà ni. Ẹ máa padà tẹ́ mi kò sí ẹ máa padà tẹ́ náà pẹ̀lú.
Hey, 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 mi fẹ́ gbọ́ anything lẹ́nu ẹ̀ mọ́. Àgbà etí ẹ̀.
Ọ̀rọ̀ tó sọ yẹn ló ń sẹ́.
O máa kí n bínú sí ẹ́ bí báyìí lónìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.